Bóyá wọn ò tiẹ̀ wúlò ní bàbá, àmọ́ bóyá ìyá wọn ni ò jẹ́ kí wọ́n rí because of the way he dealt with the wife, their mother. But he's telling us down that, confirming what that boy said on that program, that they are not together with their father, they want to be left alone to have peace with their mother. He said the three children have left since and they are with their mother. They are now grown up men and may possibly not come to Nigeria to live with me like that again. How can they live with you? Ọlọ́run má máa ṣe tàwọn ọmọ ọlọ́mọ báyìí yẹn lórúkọ Jésù. Wọn ò ní padà wá gbé pẹ̀lú yín mọ́, Mr. Emma yẹn náà ṣe máa ní kó wá káwọn ọmọ ọlọ́mọ wá gbé pẹ̀lú yín. Àwọn ọmọ tó ti dàgbà lórúkọ Jésù. Àwọn tí wá gan tó àwọn no, wọn ò ní wá gbé pẹ̀lú yín mọ́. You should have written it that they might not come to me and accept me as their father again because of what I did to their mother. Maybe you didn't take care of them. Like I said, I cannot judge you because I don't know. But you are affirming it to us that they cannot come and live with you again. I am just correcting you, sir. They can never live with you again because they are grown. But they can always come back to you if you have done your responsibility to them as a father. And they accept it. They know you. They know that you and their mother had the problem, but that does not stop you from taking care of them. So they will always come and visit you. Even when we all grow old, the children cannot live with us again, okay? Baba. But ẹ mọ̀ pé ẹ ní àwọn ọmọ. Your own is that ẹ ti accept pé àwọn ọmọ yẹn ò kì í ṣọmọ yín mọ́ because ẹ ní any communication with them again. That's what it means, sir. Please help me to power tap on my drop wa. Ẹ jọ̀ọ́. Ah, ah. The children, he knows the children will never accept him again and they have moved on. So you have moved on. They believe you have moved on with your wife. You have left there. Unfortunately, you are with another wife. So they have moved on. That's what it means. Sir, you now went ahead. I have been living alone here. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, get the phrase. Ah, ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ ná. I have been living alone here, and ọmọ ọ̀dọ̀, house girl or house boy is different from ọmọ ẹni, my own child. Hey, ó mà ṣe o. Ah, àánú Mr. Salako dẹ̀ ṣe mí. That you know it's not easy to be living alone. That he has been living with ọmọ ọ̀dọ̀. That ọmọ ọ̀dọ̀ is different from ọmọ èèyàn. Let us look at it this way. Mr. Salako, because you knew that, you already know that these children are not for you again. So don't just say because they are living abroad. No, sir. Because even you and your wife, when you guys grow old, and if things were normal with you, the children will definitely go, and it will be you and your wife at home. So you always have ọmọ ọ̀dọ̀ to send an errand and all that. So, my darling sir, is because you have no hope anywhere. You have no hope anywhere. Because ẹ ti mọ̀ pé ẹ ti lose àwọn ọmọ yín, ẹ mọ̀ bẹ́ ṣe máa lọ bẹ̀ wọ́n. That is what it means. Because wọ́n pé ìyá àti ọkọ ìyàwó yín náà lẹ wà. Ẹ máa fira yín lẹ̀ lọ́jọ́ kan. Àwọn ọmọ máa fi yín sílẹ̀. Wọ́n máa lọ sí ilé ọkọ, wọ́n máa lọ sí ilé ìyàwó. Èyí tó wà ní school máa lọ sí school. You understand? You will still be alone with your wife. Ọmọ ọ̀dọ̀ lẹ máa máa gbà, àwọn tó máa tọ́jú yín lẹ máa máa gbà, àwọn ọmọ yín máa máa wá kí yín. Tẹ bá ṣe dáadáa sáwọn ọmọ, your children will always come from abroad. They will come and visit you. They've got no choice. You have communication with them. You have a relationship with them. Do you have a relationship with your children, sir? Like I said, I don't know how their mother fed them with stories or if you were not there for them. It's only God that can judge that. Because ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, one has to be very careful. Àìmọye àwọn obìnrin míì tí ó kì í jẹ́ kí àwọn ọkọ kan rí àwọn ọmọ wọn tó bá ti jà. I talked about one one day. The man went to island, the same island. He will go to this children's school to go and wait there because the wife refused him getting in touch with the children. And this is a man that loved his children so much. But because they had a problem, he stopped the communication between the children and the father.
So some women can do that. But like I said, I don't know of this, if this is like that. So I'm just telling you, sir, if you had a relationship with your children or you are having a relationship with your children, it does not matter. Wípé wọ́n máa wá sí Nàìjíríà, ẹ gbàgbé yẹn. Please help me to power tap. Help my condition, buy me gifts. Help my condition, buy glasses from me. Ẹ ṣàánú mi. He said, no matter what you do, ọmọ ọ̀dọ̀ too will go one day to run the affairs of his or her life. Like I told you, sir, tẹ́ bá ti ṣe dáadáa lọ́jọ́ iwájú pẹ̀lú àwọn ọmọ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. No matter what, àwọn ọmọ yín náà làwọn ọmọ yín máa jẹ́, ìyẹn ò ní pé kẹ́ bímọ. Okay, are you telling me that if you're still with their mother, or if Foluke Daramola, that you're still together as husband and wife, nothing happened, sir? Are you telling me that you are not happy because you know definitely you have children? It's because you know you don't have children. You have left your children for Foluke Daramola's children to take care of Foluke's children when you had the money. Because the woman said she suffered. She had to move abroad. No papers. All to feed the children. That's what we hate. No matter what you do, ọmọ ọ̀dọ̀ too will go. Yes, you said that. Foluke is a film producer and social celebrity. My beautiful Foluke. Ọkọ ẹ̀ pọ́n ẹ lé gan. Mo like ọkùnrin tó bá ń pọ́n ìyàwó ẹ̀ lé. Foluke is a film producer and social celebrity who hardly stays at home. She is a very busy woman and do a lot outside the home for her own survival. Mr. Salako, are you telling us that you failed her as a husband? So, you have made us to understand that this marriage broke down because Foluke was not staying at home. We have seen so many married celebrities. We have seen so many married celebrities that still maintain their homes. Ekeinde, what is that girl's name? That beautiful girl. Omotola, Omo Sexy. She has been married for a very long time. She goes out to do her films. She still maintained her home. Oh, Strong Tower is writing something. Listen, he said, Ajoke, Mrs. Salako encourages the children to have relationship with their dad and even encourages relationship with their little brother. Wow. Let me pin you. So he's been having, you can imagine. So Mr. Salako, like I said, we have so many celebrities that are doing brilliantly well in that industry and they are making their money. They are making their money. I mentioned Omotola Omosexy. She's been married for how many years? She's still maintaining her home, still maintaining her businesses, still maintaining her productions. We have Omoni Oboli, Abi Oboli, Omoni Oboli, Abi that lady. She's maintaining her home. She just became a grandma. You see her with her husband everywhere. Even when she goes on her thing, she will phone the husband. So there are so many of them. So for you to say Foluke rarely stays at home, but you knew the kind of business she does. You knew she was a film producer. You knew she was this before you married her. Joke Silva is one of them. Àwọn mama one industry. May God bless that woman. She still maintained, even taking care of a man in that state that he is at the moment. So you're saying Foluke is out there fending for herself. Mr. Foluke, Mr. Salako. So you have left your duty of taking care of your wife to your wife to take care of herself. Does that mean you are unable to take care of her as a wife? God bless my gifter. Who is that gifter that gave me heart? I heart you too. I love you. Jumi, God bless you for acting me. I will heart you too. I heart you. Are you saying it's becoming difficult for you to take care of your wife, Foluke Daramola? You couldn't do it again. Love you, sis.
We were unable to take care of her again, and that was why she left your home. You are taking us there. Ẹ̀ ń gbé wa débẹ̀ ni sà. Ọlọ́run àkẹ́yìn fún tẹ́tú fún wa jẹ yìí o. Ẹgbẹ́ oúnjẹ wa dé. Ẹgbẹ́ oúnjẹ wa dé. Ọmọ Bọ́láńlé Péjú, ọmọ Bọ́láńlé, Papi Lolo's, Papi, no, not Papi Lolo, Papi Luwe's wife. No, wait, that's not it. No, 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 Deborah, no. How can I support? God forbid. No. I'm just saying, for him to have come out, that means he was unable to take care of her, and she knew that the money has finished. She has left him. That's what it means. If you're not getting it. So, definitely, she left you because you cannot take care of her again. So, owó school tẹ́ gbà, the school that you were getting the money from, I think the woman got her school back. And so there was no money again. And Foluke left. Is that what you are telling us, sir? Uh-uh. Because how can a man say Foluke needed to fend for herself? Daddy, ẹ kàn ń ṣàlàyé eléyìí fún wa, ẹ jẹ́ kó yé wa dáadáa o. Foluke left you because you could not maintain her again. Like people will always say, sorry to bring you back to Mercy Aigbe's story. When Mercy was with Gentry, when they first met and they were doing lovey, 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 Gentry had money. He had hotels. So he was rich. He could take care of her. Nígbà tí ò sí mọ́, ọmọlọ́mọ ya yẹsẹ̀, tá ń fẹ́ yà jẹ. I am sorry o. Èmi kàn sọ ni o, mo kàn tún Mercy, you know I'm not, I love you. Àìmọye láyé àtijọ́ náà, when you marry a man and there's no money again, torí owó ló kúkú ṣe wá, you just tètè gbẹ́rù ẹ, wàá yá máa lọ. Because this man has confirmed to us now that Foluke needed to fend for herself. So most of the time, she's not there for him. She will go out, she will go and do her thing, she will go and sleep. Whatever happens outside, it's not his business. Because Mr. Salako, if I were to be Foluke and I'm living under you, and you cannot take care of me, I came because of money. I'm not saying Foluke came because, you know, of course you were rich. And then you could not take care of why I came. Will I not go and look for it somewhere? The children are in Canada in school. Will she just be waiting and be saying, Mr. Salako, owó dà, owó dà, kò sówó mọ́? She will look for ayabẹ́sẹ̀ ara ẹ̀ sọ̀rọ̀. Anyway, you confirmed to us that you are not together again. That's what it means, sir. I have been married and living with her for over 13 years now. But God has not given us our own love child yet. Oh. Irú kí lèyí ọmọ anífowó ṣe? Ọmọ irú kí lèyí ọmọ anífowó ṣe? Wọ́n mewúrẹ́ dúdú, wọ́n fi wérò fá ọmọ anífowó ṣe. Wọ́n mọ́gùn tán gbọ́lọ́jọ́, wọ́n fi rèé ọ̀tún ọmọ anífowó ṣe. Ọ̀ṣun ògàwọ̀dé, ẹ má ṣe gbẹ̀mí mi ọmọ anífowó. Irú kí leléyìí? So you have been married for 13 years. It's only God that does ọmọ for you. Ṣùgbọ́n Mr. Salako, Folúkẹ́ ọmọlọ́mọ ńgbà tí ò tún wá sówó lọ, ńgbà tí ẹ tiẹ̀ lówó lọ́wọ́ kò bímọ. Owó ò lẹ fẹ́ fi tọ́? Èmi ò mọ bí owó yẹn yí pọ̀. Ẹ má bínú, Mr. Salako, you know I love you, I love you. You are a APC man, àbí kí lẹ́lẹ́ ń ṣe? But funny enough, you're saying you have been together for 13 years and no children between the two of you. And so you decided kẹ́ fi ìrìn kún ìrìn ẹsẹ̀ ara yín, ẹ lọ wá ìyàwó. Go ahead, sir. Mr. Salako says, she saw reason with me after a while and said, you can go ahead. So he said it was Foluke that agreed for him to go ahead and marry another wife because òun ò lè bímọ mọ́. Ẹni ẹlẹ́ni, ọmọ méjì wà ní Canada, owó school ó máa san. Salako, kò sí nǹkan kan tẹ́ máa mú wá sílẹ̀.
Ó wá wò pé wo gbé okó ẹ, that okó, go and use it elsewhere. Kálówó wà ní màá wá IVF àìmọye, but eléyìí, ah, èmi ò mọ bóyá nǹkan tí ó sọ nìyẹn, but I'm just looking and thinking. However, with a warning that she doesn't want that happen to, she doesn't want that to happen with a rash and social characterly crude woman. Wípé Foluke begged him that if you want to marry, marry a good girl. Don't go and marry one yeye girl that I cannot talk to. And we have to keep it a secret. Nobody must know. Secret, secret. Don't let anybody know. Social media must not know. We have to keep it secret. We have to keep it locked. You have another woman. And please don't let the whole world know. Let them see us, Mr. and Mrs. Salako. But unfortunately, with what Daddy has written, it shows, Foluke, that your husband, you people were not together again when he married this girl. He said he was tired of sending people errand. Ọmọ ọ̀dọ̀, that he was living alone. Please power tap, buy gifts, buy me stars. He was tired. He couldn't hold it again. And so that was why he married another wife. He made us to understand initially when he was writing, but he has forgotten now and said it was you that. And the same man even said, you don't stay at home. He has indicted you so many ways. In fact, by the time they come and put pin in this thing that your husband has written, a lot of things will come out too. Folake, Abi Foluke, because I don't understand why Uncle wrote this out. Why? Why did he do that? He should have just kept quiet. Eh? It's better sometimes. Anyway, we'll talk about that anyway. Now, she said she wanted a well brought up young woman. Hey, yeah. That she could relate with like her own younger sister. Hey, yeah. Ah, Foluke, very good girl. Ó ní, ó tún bẹ máa yẹn ni. Ó ní, ó tún bẹ máa yẹn. Ó ní, wo, I'm not saying you should not go and marry another person, no. The man said Foluke warned him, just make sure you get a good girl, somebody that can respect me as a big sister, the way I'm respecting my own ìyálé, that I don't talk about my ìyálé, I respect my ìyálé, I call her every day, I greet her, I say, "Mommy wa, mommy wa, Mrs. Salako, hope you're fine." That's the kind of woman I want. I want somebody that can take care of you. I want somebody that will respect you. I want somebody that will respect me, that will be calling me auntie me, auntie me, auntie me, auntie me. You understand? And he said he went for that girl. Remember, I told you that they said the girl used to be their student in their school. So that's why he's trying to let us know that she's ọmọ kékeré, and it was his wife that told him to go and look for a good girl. Are you getting me now? You are getting the gist. Somebody that can call her auntie me, auntie me, auntie me. So it's the same thing. Do you understand? Are you getting my gist? Folúkẹ́, Folúkẹ́, ó fẹ́ tó máa pè é láǹtì. Olúwafúnkẹ́, ah, ó porúkọ ìyàwó ẹ̀ tán, ó porúkọ ẹ̀, wọ́n tún fẹ́ jùdí fún mi. God bless you. Let me clap for my gifter. Gifter fún mi ní, wọ́n tún jùdí fún mi, wọ́n jùdí fún mi, wọ́n ní, ai, mo gbé ní fake ẹ̀, mo gbé ní fake ẹ̀. Ayọ̀kẹ́ kan dúró abẹ́ bọ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní, ó Mr. Salako, ó ní a well brought up girl. Mr. Salako ní, you don't know my wife's name. Auntie Jumi, God bless you. Do you know what he said? You don't know my wife's name. Let me tell you my wife's name. My wife's name is Oluwafunke Oyegoke Salako from Ògbómọ̀ṣọ́. Ah, ah, wọ́n tún sọ lu ọmọ yẹn. Yeyeyeyeyeye. Mr. Salako is in love. Ah, I'm in love. Love one thing thing. Love one thing thing. Come on, go, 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 go. Love one thing thing. Ah, Mr. Salako is in love. Oh, yeah, yeah, yeah. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni. And my best friend's husband. That my best friend is my daddy. I call him my daddy. He's from Ògbómọ̀ṣọ́. So, so I cannot fight her. I love Ògbómọ̀ṣọ́ people. Ah, I love, they are nice. In fact, we are going to do party. Ìyá bàbá mi kú. We are going to Ògbómọ̀ṣọ́. So Ògbómọ̀ṣọ́ people, they are nice. Ah, wọ́n máa ń tọ́jú ọkọ. Èyí tó jọ́kùnrin máa ń tọ́jú ìyàwó. Ah, oh, Ògbómọ̀ṣọ́ ló gbọ́kọ Fọlákẹ́, Folúkẹ́, oh sorry.
Ni ó jẹ́ second no fẹ́ as ìyàwó kékeré, ìyàwó Sarah. Ah, no, ìyàwó Sarah, sorry, small wife. Ah, okay, students. Anyway, let me introduce my wife properly. Ọmọ tó kọ́ nílé eré, ọmọ tó gbẹ̀kọ́ tí mo fẹ́ láya. Tóks Ajayi, you are welcome, ma. Tí mo fẹ́ láya gangan. Let me introduce her to you properly. Ah, in case my hobby, Auntie Jumi. Let me introduce her to you. Olúwafúnkẹ́ Oyègòkè, ọmọ oyè tí ẹ̀ tún ni bàbá mi yẹn náà, ọmọ oyè ni wọ́n. Sàlàkọ́ from Ògbómọ̀ṣọ́ is that woman Nigerian bloggers have been talking about since last year on social media. Àdẹ̀wá sọ̀rọ̀ wọn, ò ṣàṣọ̀rọ̀ wọn ni. Ah, ah, sọ̀rọ̀ wọn. Ẹ gbọ́, ṣàṣọ̀rọ̀ àǹtí yẹn ni. Ah, Adeke Benson, ẹ fẹ́ Ògbómọ̀ṣọ́ man, I will bring it. I am a proud Ògbómọ̀ṣọ́ man. I will bring Ògbómọ̀ṣọ́ man for you. Ah ah, ṣàṣọ̀rọ̀ àǹtí yẹn ni. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ṣàṣọ̀rọ̀ ìyàwó wọn yẹn. Please let me know if we people are talking about, are they talking about the wife? I don't think anybody has spoken about your wife. You are only using this period to introduce her properly to social media. And I say, Mrs. Oluwafunke Oyegoke Salako, you are highly welcome to social media. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣá wọn látẹ́wọ́. Ìyàwó tuntun. Foluke, your husband has formally ah, Auntie Jumi, ṣé pé kí ẹ ń wù yín gan, ẹ tún fún mi ní flowers. Ọlọ́run has beautify life yín sẹ́. Ọlọ́run mi ò ṣeré. Wàhálà ẹ̀yin náà rí Ògbómọ̀ṣọ́ máa ń fẹ́. Honestly, ẹ má worry. Ṣẹ gbọ́, wọ́n máa ń tọ́jú ìyàwó tàtà. Foluke, your husband has been hiding for a long time. I think it's just you don't mind him o. He's trying to introduce the wife properly to us. Because I don't think anybody has been talking about her. I don't think so. All they have been saying is this, Foluke Daramola Salako, that the same man that left his wife and three children for you has lost you to, I don't know, to Ita. Oye. People are saying Baba do politics, you know work. Ah, that he doesn't, that your husband is only looking for a way to come out to trend. It's been quiet for a long time. Nobody is hearing anything about him. All they have said is not that they are dragging the wife. There is nobody to drag her. Never. Because she has done nothing wrong. All we know is that there is a celebrity in Foluke Daramola Salako, that there is gossip going on, rumor going on that we are still doing like this. Are they still together? Are they not together? But we don't know because we do not see you together again. Normally, you are always on social media, just the way Mercy Aigbe and her husband are on social media now. When people start saying that this is reducing, they will know something is definitely wrong in the relationship. So if it's not the one that you show yourself affections on social media, people will not know. But when you were together, when you were truly married together, people saw the two of you together. You were always everywhere together. So people now notice that, ah, kí ló ń ṣẹlẹ̀? For a long time now, your husband has not been able to introduce her properly to us. So he's telling us, my new wife is Oluwafunke Oyegoke Salako from Ogbomoso. Is that woman Nigerian bloggers have been talking about since last year on social media? And Oluwamurewa Omowonu Olayinde Salako is the boy she has had for us. Èyà èyà, ẹ bá ń pàtẹ́wọ́ fún Mr. Salako o. Ẹni máa bímọ yè kó kẹ́gà wá o bèbè. Ẹni máa bímọ yè kó bá wà pàtẹ́wọ́. Ee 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 ee. Mr. Salako ti rọ́mọ tó máa dúró ti àwọn dọjọ́ alẹ́ o. Àdúpẹ́ Àdúpẹ́, àdúpẹ́. Ẹ bá mi ṣe hallelujah, hallelujah, hallelujah. At least Mr. Salako, àwọn ọmọ mẹ́ta tọ́nà gbé lọ táwọn ò rí, tí wọ́n lè má wá sí Nàìjíríà mọ́. Àwọn ọmọ ọlọ́mọ máa wá Nàìjíríà, wọ́n máa wá ṣoríire Nàìjíríà, wọ́n máa kọ́lé sí Nàìjíríà, wọ́n máa ṣèyàwó ní Nàìjíríà lórúkọ Jésù. Ẹ dẹ̀ máa wá bẹ̀ nfà, àwọn adáṣọ fún yín, ẹ má worry, àwọn máa dáṣọ fún yín. Àmọ́ ẹ máa ń ṣe, wọ́n á dágbádá fún yín jọ ẹ kàn dúró bẹ́ẹ̀, wá ṣe báyìí, ẹ ṣe báyìí, á lọ sí wedding kan. Ẹ kú mọ̀ pé mi ò ní má ṣèké. A lọ wedding kan. He's publicly trying to let us know. We went to one wedding. Men, I am telling you, it's just my advice to you. Take care of your children even when you are not with their mother, except if the woman does not want you to have a place in their lives. And God can see you that you have tried your best to be in your children's life. We went to one wedding. Wọ́n wá gbádá sí bàbá lọ́rùn ni o. Bàbá wa ń wò bí ẹ̀pà, ó ń wò bí ẹni tó sọ nǹkan nù, ó rìn bí ẹni tó sọ bọ́ọ̀sì paàsì nù. Ó wá ń wò báyìí, ó ń wò báyìí, wọ́n dágbádá sí lọ́rùn ni. He was not even proud to stand as a father. Ìwọ tó bá náwó lọ́mọ ẹ lórí, wàá lè dúró gẹ́gẹ́ bí bàbá tó bá ń pe bàbá ọmọ. But you that you were not there for the children, it might be difficult. Wàá wá máa ṣe gúẹ́ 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 gúẹ́. O ò ní lè stand tall lọ́jọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ ẹ̀. It will be difficult for you to stand as a father on that day. That day, all the accolades went to the mother. The daughter, you could see the ah, ẹ má yọ kó shake Ọ̀ṣinlóye. You could see the joy in the woman's heart because God helped her all through. She took care of three children on her own without the man's, and the man had money. Òun nìkan ló gbọ́ gbogbo bùkátà àwọn ọmọ mẹ́ta. Wedding tọmọ ẹ ṣe ní London, my darling, it will baffle you. The wedding was so big. The wedding was big. Lucy, you want to come up? The wedding was so big that, ah, tẹ́ bá rí èrò, Ọlọ́run fún ọmọ yẹn lọ́kọ gidi, ọkọ alálùbáríkà ló fẹ́. Ọlọ́run fún. The woman was the only one that took care of her children. Bàbá wa ń wò bí ẹ̀pà, ó wá ń wò báyìí, ó ń wò báyìí, ilé ò gbá, ọ̀nà ò gbá, ojú ń tì í. Ìyá ọmọ ló gba gbogbo yìí. So many of you men that you think it's all about you when you have the money, yeah, don't worry, it is not now. Ọjọ́ ọ̀la yín ni. Now, Mr. Salako has stylishly told us that he's married to this girl. This is a new wife. And he said, Oluwamurewa Omowonu Olayinde Salako is the boy she had for us. When Murewa was 1 year old, it was Foluke herself who celebrated it for him with the kí ló mi ìgbóyìnbó wọn mọ́. Anyway, Mr. Salako said, even when that baby turned 1, it was Foluke that celebrated the baby. Why is it coming out? Are we talking about Foluke here? You are talking about your wife, your first wife and the children, that people are talking about this person. Has Foluke come out to disgrace the girl? Or what is happening? I don't understand. Look, what you have just done. Auntie Lucy, you're welcome. Are you up or? Hello, Lucy? Should I disconnect you? All right, I'll disconnect first. I don't know, maybe you mistakenly came up. Anyways, you have come out to let us know your wife, that you are married now, okay? That you have a wife now. You have come out to let us understand the fact that you are happily married to this person now. And Foluke Salako Daramola left you when there was no money. That is what all you have summed up here.
Nothing else. But I want to bring something to your attention, sir. Auntie Jumi, you're welcome, ma. I just love you.
Welcome, sis. Ẹ pẹ̀lẹ́.
Yes, ma. Ẹ ṣé gan, ma. Yes, ma. Ah, ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò Èké Èkélábẹ́. Ẹ ṣé gan ni. Àbí Mr. Salako, wọ́n ṣàdá gbogbo ẹ̀ lẹ̀ fún wa. Òyìnbó yìí pọ̀. Wọ́n ní ìyàwó àwọn, ìyàwó tuntun, òun ló wà nínú ilé àwọn nísìn. And when there was nothing again that he could do, he had to marry the wife because Foluke has left her responsibility as a wife. Jẹ́ ń gbé àwọn èèyàn wọlé. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń dé sùwìtì rọ́ọ̀nì. Ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ń gbé yín wọlé kẹ́ bá dá sí n tó wà ńlẹ̀ yìí. N tó wà ńlẹ̀ yìí ó bad gan, ó bẹ́ẹ̀ gan. Ẹ káalẹ́ ma, sweetie damsel, how are you, ma? Ah, ìwọ ṣé mo kí tí bá ti ń ṣèké, you understand me? Aganga, your mistress, sis. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, mi ò mọ̀.
Gẹ́gẹ́ lèmi náà jẹ́ mi dẹ̀ lékè bíi ti yín báyìí.
Irọ́ ni ẹ̀yin. So you are a good girl, you are not a bad girl like me. Ah, yeah. Kí lẹ rí sí n tó ṣẹlẹ̀ yìí sí? Ẹjọ́, ẹ bá wa sọ bọ́. Ẹ jẹ́ kí n sáré conclude kẹ́ tó sọ. Mr. Folúkẹ́, Mr. Mo dẹ̀ tí wọ́n ń pè wọ́n ní Mr. Folúkẹ́ láì kì í ṣe pé wọ́n gba wọ́n fún wọn ní ìróró. A kò dá náà, ẹ má bínú, wọ́n fún yín ní ìróró, you are still Mr. So Mr. Salako, mo kàn fẹ́ rán yín létí ni, kò tí ì pẹ́ jù. Wàláì, ẹ má tijú rárá. Ìyàwó yín, she's still there hurting. Like I've heard that you went back to beg her. I don't know if it is true or not, but she's hurting. Forget about coming back to her again. Ó lè le. Ṣùgbọ́n ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ bẹ̀ ẹlẹ́dàá yín, because àwọn ọmọ yẹn gan kò sí ní tẹ̀lé ṣe. If Folúkẹ́, because ada ó dà pé Folúkẹ́ ti ń já yín ní nǹkan kan lábẹ́ aṣọ, ó ti ń mú yín ní píìnì lẹ́ṣẹ̀ ń lahùn síta yìí, ẹ fẹ́ jáde tán ni. Ẹ jọ, àwa social media amẹ̀bọ, àwa ń bí o. Tẹ bá máa jáde tán, ẹ pè wá, we are ready. It seems there is something that you are trying to let the whole world know, and you're just using the opportunity of your wife coming out to hear her own opinion on what is going on to talk about it. So please, we are waiting. My panelists, go on, mass. You are welcome. As you come in, Auntie Jumi came in first, Abi. Yeah, come in, come in. Oh yeah. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè. Ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic.
Obviously, the man is hurting, and then Kosini, he has made that mistake. Thank God he's still alive to correct it. He wants to actually retrace his steps and correct his mistake. And I can see the first wife is actually very passionate. She's a very good woman. Because so far she's been positive, saying that they should keep praying for him. They should keep praying for him, in spite of everything she has been through with him. So I think there is still chance for him to actually go and beg his children and his wife. Because kò sọ́mọ tó fẹ́ bí nsìn tó máa tó ìtọ́ ti bí tó ti dàgbà.
Ọmọ bí ọmọ ọdún 2 ń sìn àbí? Ó ga o.
I'm telling you. I'm sure he's above 60 or something. Báwo ó máa tọ́mọ yẹn kú tó máa fi darúgbó.
Ah, Ọlọ́run jẹ́ jèrè wọn lọ́sọ̀ wọ́n bá yín ṣàdúrà ní omi Sálàkọ́. Ọlọ́run jẹ́ jèrè wọn ọmọ yẹn.
Orí Jésù. Kò kí yá àwọn ọkùnrin yìí tó yẹ máa ń gbé ogbó nínú abẹ́ wọn kiri tó yẹ kó wọn kì í ronú. Wọn kì í ronú rárá àtọ́. The fact that pé o fẹ́ lọ ṣèràrùn ń ta, o gbọ́dọ̀ ṣe pẹ̀lú orí pípé. A ti mọ̀ pé wọ́n ní wọ́n bímọ yín ni, but still ẹ ṣe pẹ̀lú orí pípé.
Ah, ẹ bá mi sọ fún wọn.
Pẹ̀lú orí pípé.
Ọlọ́run á ṣàánú wọn o. Ẹ Mr. Salako, wọn ní Ọlọ́run jẹ́ kẹ́ jèrè ọmọ yẹn because àti your age ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń ti bọ́gí.
Máa tọ́jú wọn, máa tọ́jú wọn.
Mi ò tiẹ̀ mọ bẹ́ẹ̀ fẹ́ wá ṣe ẹ tiẹ̀ máa ra bọ́ máa ra pampers.
At what age?
Wọ́n máa Wọ́n á tiẹ̀ rò pé wọ́n á rò pé grandchild wọn lọ́wọ́ rà á fún ni o.
Máa ra pampers.
Má ṣe o.
Exactly. Irú ọkùnrin bẹ́ẹ̀ bàjẹ́, ọmọ máa bímọ. Àwọn náà máa bá máa tọ́ wọn lọ́wọ́. Má jọ máa tọ́ wọn lọ́wọ́. Bàbá mi tọ́ mi, èmi náà tọ́ wọn. It is well.
It is well.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣe, ẹ kú èké, ẹ ṣe gan ni, ẹ ṣe mà. Ó yá, ẹ Aunty Sweetie Damsel, kí lẹ rí sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí?
Àǹtí
Àjọkẹ́.
Yes, ma.
Ṣẹ́rẹ́ ni tèmi máa yìn nínú gbogbo ẹ̀ yìí. Sọ̀rọ̀ tèmi yàtọ̀. Ṣẹ́rí Folúkẹ́ Dáramọ́lá yẹn. Ọgbọ́n gidi ni. Ọgbọ́n sọ̀díkì.
Ọgbọ́n sọ̀dí kìíní. Ah.
Irú calibre Folúkẹ́ Dáramọ́lá wá bímọ síbi tí iyọ̀ tó tá epo tó ni.
Ah, but iyọ̀ tó tẹ́lẹ̀, iyọ̀ dùn tẹ́lẹ̀.
Tó bá gbó ti bímọ ń sìn, ẹ kó máa set ẹ̀ back ni. Ó máa set ẹ̀ back. Nígbà yẹn wọ́n ti wò pé owó tó wà òkè, ẹja lọ ṣe bí IVF náà lọ ṣe tán kọ́dà mẹ́ta sílẹ̀. Ọ̀ lady yẹn ló, because nínú statement máa yẹn, kò sí nǹkan kan lẹ̀ mọ́. Lady yẹn pé ó lọ ń ṣe, wọ́n mọ̀ pé òun ló ń fẹ́, tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ah, á dá fún yín, olólùwọ́ ń fẹ́ǹdì fún rẹ̀. Ah, ah.
Ìtìjú ìtìjú. Mr. Salako, ẹ má bínú o, ẹ má bínú.
Ẹ́? Wọ́n
Àwa náà sọ̀rọ̀ torí pé a ní àwọn ọkùnrin olórí gbálẹ̀ bí irú tìyìn náà.
Ṣé ń gbọ́ sá? Èdè ẹ má bú wọn, ẹ kàn ṣàlàyé fún wọn ni pé Ọlọ́run jọ ń jèrè ọmọ yẹn. Ọlọ́run jọ ń jèrè.
Àwọn kan náà wà bẹ́ẹ̀ yẹn, wọ́n yìí máa wá sun ẹkún yẹn náà, ẹkún yẹn náà ṣe bẹ́yìn náà ṣe ń wá ọmọ tẹ máa rán ní rice àtẹ̀wà ní ọjọ́ alẹ́.
Kábíyèsí o.
Àwọn tó wà káàkiri
Wọ́n pọ̀.
Ó dáa bẹ́ẹ̀ ṣe tètè sọ ẹ̀, ẹ jẹ́ kó tètè bá yín gbé kiri káwọn ọkùnrin tí wọ́n ń wá tó máa rán ní rice àtẹ̀wà lọ́jọ́ alẹ́ kán lè tètè gbọ́ sílẹ̀ sí pé àwọn kan odidi three handsome boys, ọmọkùnrin, àwọn ọmọkùnrin, àǹtí Àjọkẹ́.
Yes, ma'am.
Ṣẹ́rí ọmọbìnrin, ó easy. Sister Jumi, mi yọ yín kúrò, ó easy. Ọmọbìnrin a ní soft heart láti bàbá tó bá ṣán lọ, ó easy fún ọmọbìnrin láti sọ pé, "Daddy mi, ajá alágbádá sí yín lọ́rùn, ẹ wá jókòó lọ́jọ́ wedding." Kò ṣe rí àwọn ọmọkùnrin yẹn, wọn ò ń fẹ́. Wọ́n máa put feet wọn down.
Down ni.
Mr. Salako, I'm glad you're still alive. You're hale and healthy, like Sister Jumi rightly said. Ẹ tètè wá náà. Ọlọ́run fi ṣe politician ni. Ẹ yá ọwọ́ gbọ́n tẹ máa fi gba ìlú òyìnbó lọ. Ẹ lọ bẹ àwọn ọmọ yẹn. Ṣe láti airport ní kẹ́ ti máa dọ̀bálẹ̀. Kẹ́ ti máa pé mo ti dé o, ẹjọ́ ẹ ta ni ó wà bẹ́ẹ̀ sí yìí? Kí bẹ́ẹ̀ Ọlọ́run bá lè bá yín ṣe tí abiyamọ Hillary àbí kí ló fẹ́
Tó bá wọlé.
Wọ́n lè bá yín bẹ̀ wọ́n.
Ok, Hillary máa bá wọn bẹ̀bẹ̀.
Wọ́n lè bá yín bẹ̀ àwọn boys yẹn. A máa láti airport ní kẹ́ ti máa ké bọ̀ pé kán dáríjì yìí. Ṣé rí, Ọlọ́run ló mọ ọmọ tó máa sìyàn lọ́jọ́ alẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 2 years old tẹ mú dání ẹ̀, ṣé ó ti lè porúkọ yín gan sí? Ṣé ó ti lè gbé dání?
Ó ti ń pè ta ti ta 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 ta.
Lè rán lóúnjẹ ní neighborhood.
Àwọn tí lè wọn ló ń jẹ́ neighborhood o.
Ó ga o. To be fair, it ó sad, ó sad, ó sad. Reading that, it shows you're now feeling what you've done, and there's a lot. He has a lot to tí ó fẹ́ sọ. He wasted 13 solid years with Foluke Daramola.
Fọláṣadé Thomas.
And because if Foluke Daramola in nínú 13 years yẹn tó bá ti bímọ, at least ó kéré jù àti ná ọmọ 10 years old.
Bẹ́ẹ̀ni.
Right? So at least I lè justify ọmọ tẹ fẹ́ ránṣẹ́ yẹn. But then àwọn ọmọ mi tẹ ṣẹ̀ṣẹ̀ lọ mú látògbómọ̀ṣọ́ yẹn. Ṣé weapon yín lè fire ọmọ yẹn ti gbà?
Ah!
Ti yé yín?
Ẹ jọ̀ọ́, bóyá kí n bá yín sọ dáadáa, wọ́n ní ṣé oko yín le láti lè máa dó ọmọ yẹn dáadáa because she's a young girl. Mo bá yín ṣàlàyé ni o.
Tó ṣe ṣe sáré kọ́kọ́ bí ọmọ kan sìn yìí, ṣé ẹ sì lè tún fire kẹ́ tún bí méjì mẹ́ta? Ṣé ẹ máa lè ṣe wọ 90 sà?
Ah, 100 làwọn máa pé, 100.
Okay, by 70 ó ti máa rẹ̀ yín sà. Ó bá lẹ̀ lẹ jẹ́ ọmọ 20s kan lẹ lọ mú, ah, ìyàwó street mi lẹ tún fẹ́.
Ah, irọ́ ni o. Ṣé pé àwọn tún máa gbà yẹn mọ́ wọn lọ́wọ́? Eh,
Loneliness yẹn tún bẹ̀rẹ̀ part two.
Ah, loneliness àwa báyé wọn jẹ́, máa ṣe o. Mr. Salako, eh, àbí?
Ẹ má bínú o, ẹ má bínú, mi ò ṣọ̀dájú o, bọ̀ ṣe rí àwọn ọmọ yín tẹ fi sílẹ̀, èyí tẹ bí yẹn náà, ẹ jèrè ẹ o.
Àmì Jésù, àmì lórúkọ Jésù, àmì Jésù.
Mo dẹ̀ dúpẹ́, mo ti gbọ́, mo gbọ́ níjọ́ tíyàwó yín pè sórí program kan, ká má dárúkọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó yín yẹn níbẹ̀rù Ọlọ́run gan-an.
She's a Christian.
Ìfẹ́ yín dẹ̀ ṣì wà lọ́kàn wọn. Ojoojúmọ́ dẹ̀ ń sọ lọ́jọ́ yẹn báwọn èèyàn ṣe fẹ́.
Máa ju èpè sórí comment, wọ́n ní ẹjọ́ ẹ má ṣe pé.
Kábíyèsí Ọlọ́run.
Àdúrà ni wọ́n need. So ẹni tó sì ń sọ̀rọ̀ yẹn, wọ́n sì ní a bit of soft soft spot
fún yín.
Fún yín. Kíkíbi tẹ bá ti jọ ti bẹ̀rẹ̀, wọ́n yìí ń rò ó, wọn ò ṣe ọmọ rọ̀lẹ́. Tó bá yẹ pé àwọn Gen Z bá dì ní.
Ah.
Wọn rọ.
Kí ló wọn láti fi èpè lọ́sẹ̀ máa fi bá ti yín jẹ́, wọ́n á fi máa aláàtì èpè lẹ́wọ̀n máa gbà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Àwọn fúnra yín gan-an máa ń rà, àwọn fúnra wọn náà máa ń take show fún yín. So advice tèmi fún Mr. Salako, ẹ jẹ́ ká wà sí mẹ́sìlì, ẹ lọ bẹ̀bẹ̀ ṣẹ́ ráwọn ọmọ yẹn.
Yes, sir.
Bí nǹkan tí sister yẹn sọ, ẹgbẹ́ grandchild yín lẹ ṣẹ̀ṣẹ̀ ń mú kiri yẹn.
Bẹ́ẹ̀ni.
Seriously, ẹ lọ bẹ̀ àwọn ọmọ yín yẹn, ẹ lọ bẹ̀ wọ́n dáadáa. How long tó bá máa take yín, kò easy to take them. You will cry, you will heal, they will heal, they will later forgive you. And I know their mom is a very good woman. She's a God-fearing mother, and she's going to allow them to forgive you, even whatever it's going to take. Just go and do that. Don't see them as that they are, because I see in your write-up that you've already concluded they are gone. How can you just want to throw away those grown-up children like mo fẹ́ bí mi? No, kò lè bá now. Kò lè bá. I don't know how old is he now. Maybe.
He's in his 50s. In his 50s. He even said it.
Okay, maybe that's why he's still thinking he's still young, right? Okay.
Young.
Okay. All right. Kò lè bá, irrespective of anything, even if you're in your 40s. Ẹ ti bí síwájú yẹn, kò sí ìtẹ̀lé bí.
Láyé tó lè bá mọ́.
Àwọn ọmọ yẹn sí á lọ́rẹ̀ mi wọn wá dirú wọn á ti gbà fún Ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ fa àwọn ọmọ yẹn padà wálé.
Àmín, àmín, àmín.
Ẹ lọ fi wọ́n ṣe ọmọ, ẹ lọ tún àárín yẹn ṣe. Tẹ́lẹ̀ tẹ bí yẹn náà, ẹ mú un lọ mọ̀ wọ́n kí wọ́n jọ dìkan náà. Ìkọ́ bí ọjọ́ alẹ́ yín ṣe lè níyọ̀ tó ṣe lè ládùn yẹn, bí ẹ ṣe lè ní befitting burial yẹn o, ẹ má bínú.
Ah, befitting náà ó yìí jìnnà.
Anytime, anytime, anytime.
Ẹ jẹ́ kí sáré interject yín. Ṣé mọ̀ pé wọ́n ní màmá yẹn, ìyá àwọn ọmọ boys yẹn, wọ́n láwọn boys yẹn gan feel fún baby wọn pé ah, pé condition Nàìjíríà ò dáa, báwo làwọn ṣe lè máa tọ́jú àbúrò àwọn.
Ọ̀, ṣé ti rí nǹkan tí mo sọ?
Ẹ imagine.
Fún ẹ níbẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ ó mì pé àwọn ọmọ yẹn máa dárí jì yín sà. Ẹ má àfi pé ìwà mọ̀ nǹkan tẹ́ ṣe fún wọn o tó jẹ́ kẹ́rù báyìí. Ṣé ọ̀pá àwọn bàbá kan táwọn ti rí.
Tádé ìròyìn á ní befitting burial báwo?
Ṣe sí
Ọkùnrin ò ń wo future Ọlọ́run, wọ́n ń wo future Ọlọ́run.
Wọ́n rò ó jẹ́ pé obìnrin ló máa ń lo àròjinlẹ̀, obìnrin ló máa ń sùn, ló máa ń ronú pé báwo lọ̀la àwọn ọmọ gbogbo ẹ̀. Ọkùnrin now now yẹn, ṣe rí number 3 yẹn tó wà láàrin ẹsẹ̀ wọn.
Ah.
Máa kọ̀ tó
I'm telling you, kò ń jẹ́ kán lọ́pọlọ rárá tó bá ti
I'm telling you.
Ibẹ̀ yẹn ó kò tó bá ti ronú fún wọn báyìí tó dìde báyìí.
Wàláì.
Wọ́n shut down ni.
Wàláì.
Ibẹ̀ yẹn ló máa control wọn. Ìfà kò síbi tí ò lè control wọn dé. Ó lè lọ mú wọn bá adìyẹ, ó lè lọ mú wọn bá màlúù.
Kábíyèsí o.
Bá ọmọ baby ẹ̀wọ̀n. So ibẹ̀ yẹn, ẹni tó ò bá ti ní àròjinlẹ̀ pé ibẹ̀ yẹn tó bá ti ṣe up, ìwọ náà sọ pé calm down.
Calm down, calm down.
Follow. Ẹni tí ò bá ti lè control ibẹ̀ yẹn, ó máa ń pẹ́, ó máa ń pẹ́ kó tó yé wọn. And then we bá ṣe gbọ́ àwọn kan tó ṣẹlẹ̀ ní relationship yín o, kẹ́ tó bọ́ síta o, èmi ò ṣe jọ Judy fún yín o, but àtúnṣe là ń tọrọ fún yín. Ẹ lọ bá àwọn ọmọ yẹn, ẹ lọ kó wọn papọ̀. In fact, ẹ lọ́mọ tó pọ̀, you're blessed. Àwọn ọmọ Folúkẹ́ gan wà bẹ́ẹ̀.
Ẹ bóyá ẹ mọ̀ bóyá àwọn ọmọ Folúkẹ́, ẹ má bínú o, ẹ mọ̀ bóyá Folúkẹ́ bàbá àwọn ọmọ ọlọ́mọ ti ní kó yé fún àwọn ọmọ òun ṣọmọ, àmọ́ ní, àmọ́ ní.
Ẹ ti rí bẹ́ẹ̀, ẹ lọ kó gbogbo wọn àti àìtó wà Canada.
Àǹtí Mẹ̀múnà, ẹ káàbọ̀ o.
So ẹ jẹ́ kí àti
Múná. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé mummy Damsel?
Náà sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Okay. Mo ní okay, a fẹ́ kí àǹtí Muminat sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, káwọn náà sọ̀rọ̀.
Okay ma, okay, ẹ lè bá mute. All right ma, you can go ahead, ma.
Mi mọ nǹkan tẹ́ ń sọ, mi lọ fi sápò, mi mọ̀ pé ẹ ti pick mi, ẹ jọ máa.
Ah, ẹ má bínú, èké làwa ń ṣe ń bí ọ̀rọ̀ Mr. Salako ní Mr. Salako, ẹ ṣáà mọ̀ ẹ tí ìyàwó wọn jẹ́ actress.
Ẹyẹ wa ṣèké, ó dàbọ̀. Ọmọ akọ̀gbé wọn gòkè, ẹni ẹlẹ́ni kàn ń lọ tí ẹ ní. No, she might not know what we are talking about, you understand?
Yeah, it happens sometimes. Tí ọkọ máa bá To be fair, this is a strict advice for all men.
Yeah.
Gbogbo ọkùnrin, irrespective of their age, maybe 20 and even ó bá ọmọdé wí, ó bá àgbàlagbà wí. Ẹ má máa tilẹ̀kùn kan pa nítorí pé ẹ ṣí mi. Ẹ má máa tilẹ̀kùn kan pa nítorí pé ẹ ṣí mi. Because ilẹ̀kùn tẹ́ ẹ ṣí yẹn, ẹ mọ ibi tó máa bá dé. Did you, ẹ mọ ibi tó máa bá tẹ máa bọ́ já síbẹ̀. So tẹ bá ṣílẹ̀kùn bí ẹ̀yin lẹni wọ́n dín ibi tó bá wù yín lẹ lè fi oko dé. Tẹ bá ṣílẹ̀kùn bí eléyìí tó wà yẹn, the previous door yẹn, ẹ máa bójú ẹ̀yìn kẹ máa yẹ̀ wò. Àti Àjọkẹ́, I'm gonna tell you a story.
Yes, ma, go ahead, ma.
Happened in this Paris náà lẹ́bi ló ti ṣẹlẹ̀. One the man ó fún àwọn ọmọ yẹn lẹ sílẹ̀. And the woman took care of those girls, five girls. Máa ẹ tọ́jú gbogbo àwọn ọmọ yẹn pátá, similar to story tẹ́ sọ yẹn. Wọ́n wá yàtọ̀ outcome ẹ̀. Ṣe rí nígbà táwọn ọmọ yẹn wá ń ṣèyàwó, woman yẹn ibí yìí ló sá wá o, ló sá wá bá small young guy kan. Ṣe nígbà táwọn ọmọ yẹn wá ń ṣèyàwó lẹ́yọ kọ̀ọ̀kan, tó ti ṣe, tó ń kàwé, tó ṣe everything. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni ọjọ́ ìyàwó wọn, màmá yẹn wá invite daddy wọn pé, ah, àwọn ọmọ yín ń ṣèyàwó, one of them, ìkan nínú wọn tó ó kò gbà. Ẹ mọ̀ nǹkan tó ṣe ní registry àbí kí náà ń pè fọ́tò popsi ẹ̀ sí ẹnu ọ̀nà fáwọn security pé ṣe rí màá yìí.
Tó bá ti dé.
Wọn ò gbọ́dọ̀ jẹ́ kó wọlé.
Kábíyèsí Ọlọ́run ọba o.
Máa yẹn ń bọ̀, ó dàgbára bolẹ̀, ó káwọn bíi mélòó kan.
Kábíyèsí Ọlọ́run o.
Wọ́n bounce wọn, wọ́n ṣe main wedding.
Can you imagine?
Wọ́n ṣe everything. Kò jẹ́ kí wọ́n kí máa yẹn débẹ̀. Ó ní pé why tó ṣe wá fẹ́ shine ní ọjọ́ yẹn, why, nígbà tí wọ́n mí òun, ọjọ́ tí kò ní sí nǹkan kan nínú ilé, táwọn struggle, tí ìyá ẹ̀ máa ké, tó máa sọ pé nǹkan tó wà yẹn jẹ́ ẹ ṣáà lọ sùn. Okay, so somebody now want to come and sit. Ó pín fọ́tò ẹ̀ sí gbogbo venue.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wojú ẹ̀ dáadáa, kò gbọdọ̀ débì because mummy òun ti break protocol, ó ti lọ sọ fún un. Ẹ mọ èèyàn míì ló mú jókòó.
As bàbá.
Ṣe dé, wọn ò tún wá fẹ́ àwọn aráàlú wa tí wọ́n ti máa ronú culture. Gbogbo wọn fún òyìnbó ni. Kò sí culture kankan.
Wọ́n bá yẹ bàbá ẹ ìjẹ bàbá ẹ gbọ́dọ̀ wà lórí ìjókòó.
Bàbá kan gbọ́dọ̀ wà lórí ìjókòó, ẹ jẹ́ ká kóṣù ọ̀gẹ̀dẹ̀ lọ́pọ̀. They did everything with their mom. The man is bitter. So bẹ́ẹ̀ àwọn náà ti lọ start afresh bí Mr. Salako ń sìn ṣá, mi ò náà mi wá mọ̀ o.
Má ṣe o.
But wọn kì í rò ó because reading that you ẹ ń wò pé ẹ wọ́n mọ tẹ máa rán ní kó lọ bá yín ra rice.
Ẹ wo age yìí sìn, something is wrong with the man, honestly, for him to have written this.
Going through a lot, yeah. For him to have written that, maybe the new girl gan, maybe ó ti close up.
Tá mọ̀.
Bí wọ́n fẹ́ bí méjì mẹ́ta, bí àyẹn náà ti sọ pé àlàyé kò.
Ńbo ló ti yọ? Kò sówó ń bẹ̀.
Wọ́n kò sówó ẹ̀dẹ̀ mọ́ nísìn láyé daddy mi ti pè tó wá gbòòrò sí.
Èwo ni, èwo ni, èwo ni láyé kí ni?
Láyé kan sí mi, bàbá mi Tinubu tó wà ń tà sí
Ah, T-Pain, T-Pain, ah, ẹ má sọ T-Pain, ah, T-Pain ti báyé wa jẹ́ ní Nàìjíríà.
Everybody ń kọ́ manage ni ẹ̀ bá wà máa lọ máa ra, even ní UK gan, ẹ̀mí tó ta pampers.
Ọ ó mà ṣe o. Tí Mr. Salako máa lọ ra pampers báyìí, ó mà ṣe o.
Àti Àjọkẹ́, mo tún yẹ tí lè potty train ẹ̀. Tó bá tún wá jẹ́ ọkùnrin, ó máa lọ díẹ̀ ẹ̀, obìnrin ṣẹ̀ṣì máa ń yá.
Mà ṣe o.
Ọkùnrin máa ń pẹ́ kó tó potty train.
Ah, kí la máa ṣe báyìí? Ìyá mi ṣe GoFundMe báyìí.
Yẹn wọ́n á rà wọ 4 years.
Pẹ̀lú káwọn bá wọn dáwọ́ sí GoFundMe báwo?
Àánú òfúkọ́ fi lè help ọmọ tó bí ni.
Ìdí kan tó fẹ́ fowó ṣe.
Àti Àjọkẹ́ jẹ́ ìwà pé wọ́n lè tọ́ torchlight sí wọn ni.
Nígbà tó tó gbádùn ara wọn ṣọ́ọ̀fù ní sàárín.
Ah, ah, Ẹ mọ̀ pé wọ́n nídìí owó ni o tẹ́lẹ̀ tí Mr. Salako jáde yìí. Oh.
Was I consulted? Oníkálukú agbé bùkátà.
If it's broken, it's broken. The write up, there's a lot of sadness on that.
On that note, honestly, it's
There's a lot. He's really broken. He has a lot of regrets.
A lot of regret.
And then I think the thing that is affecting him is the ego.
Yeah, he doesn't know how to come out straight and beg the family.
Done a different write-up. To be fair, if he had done a write-up asking Nigerians, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ woman yìí, ẹ bá mi bẹ̀ àwọn ọmọ mi, mo ti ṣẹ̀ wọ́n." I think a lot of people like bloggers, everybody will start blogging and pleading on his behalf.
Honestly.
If 10 people blog him, I think I'm very sure he will get six people that will beg for him. Pé, "Ah, madam, ẹ ṣàánú ẹ̀." Do you get what I'm saying? But
Because he has nothing with Foluke. No string attachment. Kò sọ́mọ.
Exactly. She could easily, she has even walked away, even if she's claiming she hasn't walked
We don't know. Foluke, don't come and arrest me. It's auntie that said you have walked away o. Not me o.
I didn't confirm it. I didn't confirm it. I said, even if he said she's still there, but it's minimal. No, she has her own life to live. She has to change. She has kids in Canada.
Canada ló tún kọ́ ọmọ lọ tí ò dẹ̀ sí bá bóyá bàbá àwọn yẹn ò dẹ̀ lówó àdẹ̀mọ́ ní tẹ́lẹ̀ lẹ́ni tí ń rówó. Easy.
And, yeah, and she has to look after herself. She has to meet up with where she is.
Standard.
Yeah, so it's a lot. It's a lot to deal with. So, and if the man at home, the finances is not, no. So, to be fair, I applaud her. Tí kò lọ máa tó bá ti lọ, ah, maybe olú máa fojú kó gbogbo kìíní yẹn sí.
Èyí ó máa ṣe o. So ó smart, kò yá tètè ya bímọ.
Nah, I think she's smart. And then maybe she has some, yeah, she, tó wọ́n ní tó bá bí èèyàn yẹn máa rí wọn.
I can't.
Ó lè rí títí ẹ̀, ó lè rí red flag níbẹ̀ kó o pé ṣé bí ìmọ̀.
Ṣé bí máa jókòó sí bí wẹ òun dẹ̀ ti lọ, ó ti lọ gba ọkọ I'm sorry, ó ti lọ fọ́kọ.
Ọlọ́kọ tẹ́lẹ̀, ó ti dalé kan rú náà.
Ẹ ti understand pé òun lọ fẹ́ wọn, ẹ get, kò mọ̀ pé wọn ò ń ṣe.
Àti Àjọkẹ́.
No, I understand. Ṣé mo pé sometimes àwọn obìnrin a máa ń rò pé owó yẹn wà ń bẹ, àṣé kò sí nǹkan kan.
Tó bá tó korí bọ̀.
Bóyá kò mọ̀, ó rò pé owó yẹn wà, ó rò pé àwọn ló ní school, oní school wá gba school. Ok, bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mi ò mọ̀. Mo kàn ń wò ó ní pé kùlíbì kùlíbì kùlíbì.
No possible, ó possible.
Èmi ò mọ ọmọ dáadáa dẹ̀ ní ẹni ẹlẹ́ni pẹ̀lú gbogbo nǹkan tó kó sáyà wá yẹ kí ọ̀kan wá máa bá yéhùn jẹ́ yá tètè yá.
Very pretty, very pretty lady. Ah.
Ah.
Ìgboro àṣà, she's into politics. Àkílẹ̀ sọ.
Hey.
Àwọn èèyàn tó tún ju bàbá tó fẹ́ ra mílìkì pọ̀ náà. Àkílẹ̀
Èyí dà bàbá yẹn kẹrẹ àwọn ọmọ lọ ra mílìkì kiri, kò yí sí o. Ah, ọkùnrin, ẹ̀yin ọkùnrin, Ọlọ́run á máa bá mi máa wà pẹ̀lú yín o. Ọlọ́run, honestly, I wish I can speak with them pé kán jọ̀ọ́ kán máa tún lè ṣe, honestly.
Tó máa tún ṣe mistake yẹn lé ní ìtú tiwa tó sì máa ṣe láàárọ̀ ọ̀la. Ó sì tún máa
Bẹ́ẹ̀ni o, àwọn tó sì ń ṣe lọ́wọ́ báyìí báyìí ṣe wà.
Gbọ́ ìtọ́lá máa sọ ní pé Mr. Kìdí kan ni. There's a video this lover posted.
Divine, Divine, ṣe wá pẹ̀lú ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni àbí mistake ni? Divine me, hello, hello, Divine.
Mi ò kọ́ gbédè tá a sọ.
Ìlú wo lẹ́yìn tí wá? I disconnect you. Ó dàbọ̀, ẹ ṣeun.
Ẹ wo fídíò tí Gistlover post ní ọ̀sán yìí tí àwọn èèyàn ní lọ́ọ̀yà ní Nàìjíríà tó ń ná ìyàwó ẹ̀.
Ó á dá fún yín.
Section. Going to the comment section, a man watching that video, nǹkan tí àwọn ọkùnrin, I don't understand how they think sometimes. I'm sorry to say that. I'm not here to offend you men, but sometimes I just we ah kò yé mi. Somebody on the comment, the very maybe second comment, àbí first comment, kí ló máa sọ? Ó ní ẹ ṣé wọ́n mọ nǹkan tí woman yẹn náà ṣe ní tọkọ ẹ̀ ṣe.
Ó nà lójú àwọn ọmọ méjì and I was
Tí gbogbo wa wò tó ń bá wí pé, "Why did you go and text her?"
Oh God.
Ṣé etí ẹni yẹn di? Ṣé ó kàn ní side chick yẹn? Ṣé the next thing tó yẹ kó ṣe ni?
Kò máa fọ́yàwó ẹ̀ létí lójú àwọn ọmọ.
Ó wá yọ
Ó bẹ̀rẹ̀ sí God.
Lórí dining, bẹ̀rẹ̀ sí ní jù ú. No, can that man with that kind of anger, can he take care of those small kids? I'm sure àwọn ọmọ yẹn wọ́n dẹ̀ gbà ju bí 5 years.
And they will grow with that trauma. Bó ṣe ń nà ya wọn.
It does, Aunty Ajoke. It does live with them for the rest of their life. It does. It does. It's not good for children to see it.
Because your wife texted your girlfriend and you got to know. Lójú àwọn ọmọ òde ń nà án. And he's a lawyer. A lawyer.
Nítorí girlfriend. Ah, ah, come what me now. Come off. Come off it. Okay, ìdílé nìyẹn sì tó bá ká àwọn ọmọ méjì, those beautiful, adorable children.
Tó lọ.
Tó kó wọn lọ. Òun náà tún wá máa ní ọjọ́ alẹ́ òun fẹ́ ra ògì àtàkàrà.
Ah, òun náà tí lóun gbé plate kiri, ó máa ṣe ẹ ti ẹ̀dùn náà. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ béèrè. Mr. Bí ẹ jẹ́ ká bímọ bí wọ́n ti ń lọ ra, wọ́n ti ń wá àwọn tó máa bá wọn lọ ra oúnjẹ ń títì o. Like you said, bóyá girlfriend, sorry, baby wọn tó fẹ́ yìí, bóyá yẹn náà tún ti lọ torí àánú wọn ṣe
Ṣé wọ́n ti ọ̀rẹ́ àwọn ní ọmọ yẹn ṣì wà school gbà yẹn, ṣó ti kàwé tán?
Ah, ó lè ti kàwé tá àti ìrí graduation gown ẹ̀.
Wọ́n ní student wọn ni.
Student wọn ni, student wọn ni.
Kéré sí wọn, ó kéré. Ọmọ yẹn ò lè ju 20s lọ.
Because ẹ Folúkẹ́ wẹ́n tó máa pè wọ́n láǹtí, ẹ̀gbọ́n ni àǹtí, àbí ẹ má bínú, bóyá ẹ get. Ó ní ẹ̀gbọ́n, ó ní "I want somebody that," ó ní àwọn náà uncle ló kọ́ bẹ́ẹ̀, uncle ni. Ó ní mo fẹ́ tó máa pè mí ní àǹtí, tó máa respect mi látẹ̀ lọ ṣe fẹ́.
Wọ́n wá lọ sí Ògbómọ̀ṣọ́, wọ́n wá lọ mú ọmọ.
Ah, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ dẹ̀ mọ ọkà àrò. Ah, wọ́n good, wọ́n máa ń ro ọkà. Àwa gan lọ ṣe party ń bẹ̀. Ṣé máa tẹ̀lé mi lọ? À ń lọ party ní December. Àkúkú yà nílé ọmọ wọnú ọlá, àbí kí ló kọ ọmọ wọn?
Ọkà gún uncle lẹ́nu lọ kú ṣe bọ́ta. Àti mo rò pé ó dà pé uncle miss Folúkẹ́.
Ah, kò easy. Ọmọ yẹn kò tún tètè, ó tún wá fine sí, ó tún wá kún sí kí ní. Ah, Ọlọ́run, Folúkẹ́, Ọlọ́run bless yẹ o. Àyà yẹn.
Folúkẹ́ yẹn, wọ́n ti miss ẹ̀. Wọ́n ti miss ẹ̀.
Wọ́n á ṣe o.
But write up yẹn kò really favour.
Ó ní meaning o, ó ní a lot of meaning.
Really favour ìyá baby boy tó wà kí náà porúkọ ọmọ yẹn náà.
Ẹ jẹ́ kí n tún bá yín wò, ẹ jẹ́ n wo orúkọ yẹn, ẹ jẹ́ n wo, ti gbàgbé orúkọ. No, kí ló kọ ọmọ yẹn náà? Ẹ jẹ́ n bá yín wò dáadáa, ẹ má bínú, mo ti gbàgbé ni, mo ponú díẹ̀ náà, ẹ má bínú, ẹ jẹ́ n bá yín wò. Kí ló kọ? Ah ah, kí ló dé? Ẹ jẹ́ n bá yín wò, bàbá yín wò. Múre wá, Múre wá lọmọ yẹn ń jẹ́.
Wàhálà, ó kó milk, pampers.
Olúwa Múre wá ọmọ wọnú ọlá Àyìndé Sàlàkọ.
Àyìndé. Ah.
Wọ́n ló múre wá, ó kó pampers dé, ó kó baby food dé, baby food tí just dé tó ń tà, gbogbo ẹ̀ ló kó dé.
So kò sí problem báyẹn.
Ẹjọ́, kí wá ní reason tó ṣe wá sọ fún wa kí ni ká ṣe?
Ó sọ fún wa
Kí ni reason, kí ni motive behind the write up?
Honestly, sincerely, I don't know. He said people are talking about it, about the
Like Aunty Akẹ́bẹ̀ ṣe sọ, he wants to reintroduce himself because I think he's not been spoken.
God bless you. He wants to reintroduce himself.
Ṣáì Folúkẹ́ tó ń lò yẹn, sunshine yẹn o.
Ó ti lọ́lẹ̀.
Ó ti lọ, winter ti dé, ó ti dúdú láago 4.
Nǹkan tó ṣẹlẹ̀ ni, ohun tó ṣẹlẹ̀ gangan ni ẹ get ẹ̀.
Orúkọ wọn ò, mi ò tiẹ̀ gbọ́rọ̀ wọn mọ́ látijọ́ yẹn.
Ọ̀rọ̀ wọn ti tán, ọ̀rọ̀ wọn ti tán lẹ̀. Ẹ̀yin tèmi.
Bí wọ́n fẹ́ contest 2027.
Ok, wọ́n wá ń wá nǹkan tó tún máa sọ. Ah, Mr. Folúkẹ́, kí ló tí mò ń pè wọ́n Mr. Folúkẹ́ ìgbà tó ń wọ slippers ẹ̀, tó ń wọ gown? Èmi kọ́.
Ó yọ lọ́run, ó yọ lọ́run. Ohun ènìyàn ló mú Ọlọ́run.
Èmi ò dá skirt sí yín lẹ́yìn di o, Mr. Salako. Mi honestly, mi ò dá skirt sí yín o, but ẹ jọ̀ọ́ sir, sincerely, I really wish Mr. Salako, you'll understand what this panelists have said. They said, go back to your children, ask for their forgiveness. Torí ṣe rí pé ẹsẹ̀ ń gbé abọ́ ẹ̀, ọ̀nà yẹn jìn o, wàhálà ẹ̀ kò tí ì lè yé yín sìn. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Foluke has gone away because the way you have spoken shows that there is something going on, and you are out to let the whole world know. There is no big deal about it. That's my padi that I told you about. Ó jáde, ó ké síta. Wọ́n ké, wọ́n ké wàá yòhálà.
Wọ́n fẹ́ wá yọ àlà.
Yéè!
Níbi tó ti pé wọ́n dó woman yẹn fẹ́ẹ́ dó pa.
Imagine.
Ẹni tó gbà ìyàwó ẹ̀ yẹn gbà padà, ó dẹ̀ do, ó do.
Ẹ tó bá ń gbẹ̀yìn wọn náà nìyẹn.
So
Ẹ mọ̀ bóyá baby gan-an bí ó ti ń pe àwọn tí.
Àwọn younger guys tó dẹ̀ tó wà lọ́wọ́ wọn.
LAUTECH ló wà lọ́gbọ̀n wọ́n ṣe.
Ah, òkè LAUTECH, àwọn ọmọ LAUTECH, ah, irọ́ wà, irọ́, irọ́, àwọn ọmọ LAUTECH kò do. So on a serious note, I know your pain. There's something going on, and we'll always get. This is part one you have written out. Sir, please, Ọlọ́run ní bá ti yín jẹ́. Ẹ jọ̀ọ́, part two, ẹ bá mi gbé jáde lọ́la. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí n tiẹ̀ rí nǹkan sọ. Ẹ ṣàánú.